Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí ọba ṣe ń kíra ní kí ọlá ìkí ìgẹ̀ ìkí ìyẹ́. Èyí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire, mo ṣe ẹ̀làbọ̀jú ẹ̀làbọ̀ yẹ ẹ̀làbọ̀ ṣe fún gbogbo wa. So mo fi message mi lọ sọ́dọ̀ gbogbo ọba Èkìtì. Ṣe rí Kùránì ní lọ́wọ́ mi? Mo ti ní Kùránì tipẹ́ o, mi ò dẹ̀ jó. Kùránì yìí ni orúkọ mi ló wà níbẹ̀. Ẹni tó bá wo Kùránì dáadáa báyìí, ẹ rí orúkọ mi níbẹ̀. Mo máa ń kà á. Torí kí ni mo ń tà láti sọ ni pé kẹ́ ẹ lè mọ̀ pé ẹni tó fẹ́ sọ̀rọ̀ fún yín. Sharia lẹ́kìtì is a slap sí àwọn ọba wa. Ẹ̀yin ọba Èkìtì ni mò ń send message sí. Ẹ̀yin ọba tó jẹ́ pé wọ́n fẹ́ gba, wọ́n ti gba Saturday lọ́wọ́ yín, wọ́n gba Sunday, wọ́n fẹ́ fi Saturday replace Sunday mọ́ yín lọ́wọ́. Sharia is an insult to our traditional institution. Ọba ló ní ilẹ̀, ọba ló ní ìlú. So wọ́n fẹ́ gbé political Islam wọ ilẹ̀ wa. Ṣe rí pé wọ́n try ẹ̀ lọ́yọ̀ọ́, kò ṣiṣẹ́, torí pé wọ́n fẹ́ fi disrupt system ọba Ọ̀wọ́adé. So nígbà tí kò ṣiṣẹ́, wọ́n wá fẹ́ gbé, wọ́n fẹ́ gbé bọ̀ láti Èkìtì. Insult ni fún bàbá mi Èwe Adó Ẹlẹ́kọ̀lé àti gbogbo ẹ̀yin ọba tó wà lẹ́kìtì wípé wọ́n náà ṣe ṣàríà orí burúkú kan lẹ́kìtì. Ọba ló ní ilẹ̀, ọba ló ní ìlú. Ẹni ẹjọ́ lẹ́yìn constitution ilẹ̀ Yorùbá, èyí tí ò bá lọ sí kóòtù, ọ̀dọ̀ ọba ló wà. Ṣé àwọn Fúlàní sọ máa wá dá constitution tuntun lẹ̀? Constitution wa is on our custom and tradition. Any case, palace ọba náà máa ń kó lọ, wọn ń kó lọ kò. So that is an insult on you, ẹ̀yin ọba wa, ipa àwọn kan sọ pé wọ́n fẹ́ máa ṣe ṣàríà. Ṣé ẹ rí àwọn Muslim, wọn kì í dúró sọ wọn tán bá bẹ̀rẹ̀ ṣàríà ń sìn, wọ́n ti sọ ilẹ̀ yín di caliphate anytime. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Sudan, ó lè ṣẹlẹ̀ nílẹ̀ wa anytime. Yes, ẹ rí pé ìjọsí tí wọ́n ń jà ní Israel, táwọn Jew àtàwọn Palestine bára wọn jà, ẹ rádúrà àwọn Islamic nation tí wọ́n kó cousin làwọn Israel àtàwọn Pakistan o, àwọn Palestine o. Ṣe máa dúró àwọn tó kó bọ́ǹbù wọlé tó ń pa over 15 million Jews ni wọ́n pa. There is a Jewish rabbi, àjọ máa ń ṣe good fellowship ni. Ó ṣẹ̀ṣẹ̀ kúrò ní London, ó lọ sí Israel. Wọ́n pa ìyàwó ẹ̀, wọ́n pa àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Àsọfìgbà yẹn, ìyàwó ìjà ara yé kò jọ wọn mọ̀ bọ́, ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ló kọ́kọ́ kú sójú iná. Àwọn méjì kan wà tájọ máa ń ṣe group discussion, Jew ni wọ́n. Lady kan, ọ̀rẹ́ mi, àti the other guy. Àwọn méjèèjì, láti ìgbà ọ̀rọ̀ Palestine yẹn, ní ìgbúrò wọn mọ́. Èyí ìmú ń sọ pé ah, àbáwọn pípọ̀ ìtẹ̀tì bá ọ̀rọ̀ Palestine yẹn lọ, tó ń pa gbogbo wọn dànù. Wọ́n ní kú tó ń pojú gbà ní èwú ló ń pa. Báwo lẹ ṣe máa gbà káwọn kan wá náà ń ṣe ṣàríà? Insult ní fẹ̀yìn ọba, nítorí pé ẹ̀yin ọba lẹ tí àwọn bàbá wa ò bá yín. Ọba ló fún àwọn Muslim nílẹ̀ tán fi kọ́ mọ́ṣáláṣí, ọba ló fún wọn níbi tán fi kọ́ ṣọ́ọ̀ṣì. So ṣàríà ń sìn, so àwọn Muslim tán bá ti ṣẹ̀, so wọn ò ní ráì, wọn ò ní máa lọ sí palace mọ́. Ọ̀dọ̀ àwọn Muslim la máa ṣèdájọ́ Muslim. Ṣe rí pé àrífín nìyẹn? Ọba ba lórí Muslim, ó ba lórí oníṣẹ̀ṣe, ó ba lórí Christian, ó ba lórí gbogbo nǹkan pátápátá ni o. Ọba bá ní o. Tẹ́ ẹ bá mọ ẹ̀tọ́ yín, àwa ń sọ ẹ̀tọ́ yín fún yín sí. Èwe Adó, mo pè yín o. Ẹlẹ́kọ̀ọ́lé, mo pè yín o. Gbogbo ẹ̀yin ọba tẹ́ wà lẹ́kìtì, ẹ jọ̀ọ́, tí ì bá mọ orúkọ yín, ẹ má bínú. Orúkọ méjì tí tó wá sọ́pọlọ mi ń sìn nìyẹn. Gbogbo ọba Èkìtì pátápátá, onírè, gbogbo yín pátápátá la pè. Bẹ́ẹ̀ ni, ọba oníjàn, gbogbo yín, oníkẹrẹ, gbogbo yín pátápátá ni. Kẹjọ, ẹ bá wa wọ́gi lé. Gómìnà Èkìtì State, ẹ jọ̀ọ́, ẹ bá wa wọ́gi lé sàríà. Gómìnà Èkìtì State, kò sí nǹkan tó ń jẹ́ sàríà o. Ẹ jọ̀ọ́, a fẹ́ sàríà o, a fẹ́ peace nílẹ̀ wa. We want peace. As long as àwọn oníṣẹ̀ṣe fún àwọn Muslim àti Christian láàyè to the extent tẹ wá fẹ́ gbé sàríà kan wá, tẹ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú customary court láti fi tù wá lójú, tó wá sọlẹ̀ wá dilẹ̀ Haúsá, tó máa gé àwọn èèyàn lọ́wọ́, tó máa gé àwọn èèyàn lẹ́sẹ̀, tó máa di mẹ̀kútúrúkú, tẹ fẹ́ kí ìjà ẹ̀sìn kó ṣẹlẹ̀, tó máa di pé ọ̀dọ̀ wa máa dàbí South Sudan, tó máa wá kó gbogbo ammunition wa, tó máa wá destroy ilẹ̀ wa. Ẹ̀yin gómìnà gan, ara ò lè rókun aláwọ̀ rẹ̀ ládìyẹ sẹ́yìn gan lè stand ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, Wọ́n ní pé kó tó di pé báwo náà ṣe máa ń sọ, wọ́n ní kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà ó máa tó bá lọ dàgbà báyìí, ó máa gbẹbọ lọ́wọ́ ẹni. Ẹ tètè yá bá wa stop gbogbo rubbish yẹn. Àsọjù báyìí lọ, dìgbà kan náà.